Lotus Films and Record International. Ọba Dr. Sulaiman Adesina Raji Oníbà Ẹkùn, bàbá, ẹ káàbọ̀ sórí ètò yìí. Ṣé ẹ mọ̀ pé èní ni àgàn máa bẹ́ nílùú Gbẹ̀sàmàlẹ́? Ọba ẹlẹ́ẹ̀tì jẹ́ òdòdó ẹkú àfìdíbalẹ̀ ńbẹ́ o. Bákan náà, Ajagunà ti Oníbà Ẹkùn, ẹkú àfìdíbalẹ̀ ńbẹ́. Alẹ́ àìsàn àgàn la wà yìí. Èní làgàn máa bẹ́. Bá di àárọ̀ la eégún abọ́dọ̀ oko. Àwọn ikọ̀ alówólé onílù ọba, àwọn ni ẹrí tí wọ́n lùlù yìí. Ẹkú lédè alówólé o, bàbá kó forí jòkó ọ̀run, àní rẹ̀ mọ́ ẹni tó máa kó àdàgbà. Àtúntìdé bá a ṣe ń dé àwọn àmúgbòrò dùn. Lotus Films and Record International, ìlú Ìgbẹ̀sà láwa o, ibi tá a ti ń ṣe ọdún egúngún lọ́wọ́. Ọdún eégún ti bẹ̀rẹ̀ nílùú Ìgbẹ̀sà. Àwọn eégún lẹ̀ ń wò lára ògiri wọ̀nyí: alékèé, ajẹran, ọmọọmọṣẹ́. Eégún pọ̀ nílùú Ìgbẹ̀sàmàlẹ́. Apàjẹ́ lórí ẹ̀gẹ́ olókìkí àrán tó ń tóbẹ̀ àkọ́ríkọdà àwúyẹ́ àṣòro sọ bí ọ̀rọ̀. Bákan náà, eégún alágbádá ògbẹ́yìn lóníranran látòrí lábòrò àtàwọn eégún alágbádá lóríṣiríṣi. Àwọn lẹ̀ ń wò lára ògiri yìí, wọ́n dúró pa lẹ́gbẹ̀ẹ́ ògiri. Ọdún eégún ti bẹ̀rẹ̀ nílùú Ìgbẹ̀sàmàlẹ́. Èní ní ìbọdọ̀ oko. Àwọn eégún alágbádá àwọn lẹ̀ ń wò yìí. Ṣé ẹ ti rí wọn? Ẹlẹ́ṣọ̀ọ́, eégún olóyè Yísà Ọ̀gá nìyẹn, bàbá àsàlẹ̀ ọjà. Eré wọlé dé, ibú owó, ibú owó ọmọ àgbọ̀n ọ̀gbẹ gbẹ́bọ dájà. Ṣẹ́rí lára àwọn eégún alágbádá àwọn lẹ̀ ń wò yìí: ayélórùlé, àyọ̀ká àbílẹ̀, owó làǹkẹ́, gbọ́ba níyì. Bákan náà, àrégún ológun elémele, awọ̀lúmátẹ́, strong, lára àwọn eégún ológun nílùú Ìgbẹ́sà. Ajá dúdú, òjòlá, ayédọ́gbọ́n, òróòwò, lágbàsà, eréwọlédé.
Ẹ kúrò mẹ́rin.
Ṣe rí i pé eégún pọ̀ nílùú Ìgbẹ̀sàmàlẹ́? Erin ìlísà, erin alóko, àyọ̀ká. Ní báyìí, a ti wà níbi ìbọdọ̀ oko báyìí. Àwọn eégún láti dárúkọ ẹ̀ fún yín tó dúró palẹ̀gbẹ́ ògiri lẹ́ẹ̀kan. Àlékè, eégún àárọ̀ tó bá kọ́kọ́ ń jáde nílùú Ìgbẹ̀sàmàlẹ́, àlékè òun lẹ̀ ń wò yìí.
Alékè ló ti ń wọ̀lú ní gbogbo ìlú Ìgbẹ̀sà yìí. Ó ń kí wọn ọ̀dọ̀ ìyá gan tìlú Kọ̀tún lọ́jọ́ ọmọ bíbí ìlú Ìgbẹ̀sà ń bí. Ibẹ̀ ni Alékè dé yìí. Màmá ti fún lówó, wọ́n fún lọ́tí. Ìyálájé gbogbo ìlú Kọ̀tún, ìyá gan ti ìlú Kọ̀tún, Erelú ọba ti ìlú Kọ̀tún. Akú ọdún akúyèdún o. Owó lẹ rí àtọ́tí ni màmá fún Alékè yìí ní agboolé wọn nílùú Ìgbẹ̀sà. Ibẹ̀ l'Alékè dé yìí. Alékè tún ti kán sílùú o. Ó ṣe máa ṣe tó máa wọ́ gbogbo ìlú Ìgbẹ̀sà màlérè. Adélé ará ọ̀rẹ́ ojúlùmọ̀, á kí wọn pé àkó àmójúbà ọdún. Bákan náà wọ́n á fún lówó, wọ́n á fún lọ́tí. Ẹ̀já máa gbádùn Alékè lọ. Lẹ́yìn tí Alékè tó ti wọ́ gbogbo ìlú Ìgbẹ̀sà tó délé ẹbí ará ọ̀rẹ́ ojúlùmọ̀, wọ́n fún lówó, bákan náà wọ́n fún lọ́tí. Alékè ó ti lọ wọlé báyìí. Eégún olókàn kó tó di pé a rí ẹ̀gẹ́ olókìkí àrán ajẹran ni.